Ọwọ́ tẹ àwọn ikọ̀ ajínigbé kan tí wọ́n ń mu ẹ̀jẹ̀ àwọn tí wọ́n bá jí gbé lẹ́yìn tí wọ́n bá ti gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ wọn tán. Ajínigbé gbowó là ń gbọ́, èwo tún ni ajínigbé mu ẹ̀jẹ̀? Kì í ṣèròyìn mọ́ pé ìjínigbé gbowó táwọn Fúlàní aṣekúpani mú gẹ́gẹ́ bíi iṣẹ́ òòjọ́ wọn ti dohun tó gba oorun lójú ẹni, tí kò sì sí ìfọ̀kànbalẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ tún wáá wo ohun tí àwọn ajínigbé Fúlàní Bòròró yìí tún ń dánwò láṣà. Níṣẹ́ ni wọ́n ń mu ẹ̀jẹ̀ àwọn tí wọ́n bá jí gbé, àmọ́ àwọn tí wọn ò rí owó ìtúsílẹ̀ san. Ohun tí wọ́n máa ń ṣe ni pé tí wọ́n bá ti jí èèyàn gbé tí irú onítọ̀hún kò rówó ìtúsílẹ̀ tí wọ́n ń béèrè fún san, wọ́n á pa á. Tí wọ́n bá parú onítọ̀hún tán, wọ́n á gbé ẹ̀jẹ̀ ẹ̀ sínú ike, òun ni wọ́n fi ń ṣomi mu. Bó tilẹ̀ jẹ́ wípé èdè Haúsá ni wọ́n ń sọ, àmọ́ àwọn akọ̀ròyìn tó wà níbẹ̀ láǹfààní láti tú sí èdè Gẹ̀ẹ́sì. Umaru, tí wọ́n ń pè ní Ọ̀rọ̀, ti jẹ́wọ́ pé níṣe ni òun máa ń mu ẹ̀jẹ̀ àwọn tí òun bá jí gbé, àmọ́ tí òǹgbẹ ẹ̀jẹ̀ bá ń gbẹ òun, òun kì í dúró tàbí wojú ẹni tí kò sanwó ìtúsílẹ̀. Ẹnikẹ́ni tó bá bí òun nínú tàbí ṣe àṣemáṣe lòun máa dáná yá, tí òun á sì gbé ẹ̀jẹ̀ irú ẹni bẹ́ẹ̀ tóun á fi ṣomi mu. Ó ní kódà kí wọ́n rí owó ìtúsílẹ̀ san, èyí kò dí òun lọ́wọ́ láti mu ẹ̀jẹ̀ wọn bó bá wu òun. Ó ní òun kì í tú àwọn tí òun bá jí gbé sílẹ̀ rárá nítorí pé kò sí ojú àánú nínú ọ̀rọ̀ òun. Ó ní kódà bí òun bá gba owó ìtúsílẹ̀ tán lọ́wọ́ wọn, òun tún lè parú ẹni bẹ́ẹ̀ kóun mu ẹ̀jẹ̀, torí òun kì í fi ojú àánú wo ẹnikẹ́ni. Àti wípé gbogbo àwọn tí òun kó sòdí gẹ́gẹ́ bí ikọ̀ tí wọ́n ń bá òun ṣiṣẹ́ ni wọ́n mọ òun dáadáa wípé òun kì í fiṣẹ́ ṣeré, òun ò sì lójú àánú, bẹ́ẹ̀ ọ̀dájú pọ́ńbélé ni òun. Nítorí ìdí èyí, ẹnikẹ́ni kì í fọwọ́ pa idà òun lójú tàbí rí òun fín, torí wọ́n mọrú ẹni tí òun jẹ́. Gbogbo wọn pátá ni wọ́n sì jẹ́ olóòótọ́ sí òun. Umar jẹ́wọ́ pé inú igbó ni àwọn ń gbé, kì í sì ṣe ikọ̀ àwọn nìkan ni àwọn ń gbénú igbó. Àwọn ikọ̀ ajínigbé tí wọ́n jẹ́ Fúlàní Bòròró tó wà nínú igbó yìí pọ̀ káàkiri àwọn ìpínlẹ̀ nílẹ̀ Nàìjíríà. Ó ní kálukú ló ń ṣiṣẹ́ rẹ̀ láì gúnra wọn torí pé ojú ọ̀run tẹyẹ fò láì farakanra. Àmọ́ ohun tó yani lẹ́nu jù ni pé gbogbo àwọn nǹkan ìjà ogun tí Umaru àtàwọn ọmọ ogun rẹ̀ ń lò ni wọ́n ṣe fúnra wọn, kò sí èyí tí wọ́n kó wá láti òkè òkun. Àwọn ìbọn tí wọ́n ń lò fúnra wọn ni wọ́n rọ́ ọ́, tí wọ́n sì ń lò ó gẹ́gẹ́ bí irinṣẹ́. Ó ní àwọn kì í kówó ra ohun ìjà, àwọn kì í kówó ra ìbọn àti àwọn nǹkan míì, fúnra àwọn làwọn ṣe gbogbo ohun ìjà tó fi mọ́ ìbọn àtàwọn nǹkan míì bíi àdó olóró táwọn ń lò fi ṣiṣẹ́ ibi náà.
Umar, also known as Oro, confessed to sucking the blood of his victims after killing them, particularly when ransom is not paid.
Eh, na harbe su nikan lashi jinin su, duk wanda na harba zan lashi jinin shi.
I have killed at least 10 persons. I don't spare my victims. Anyone who dares me, I kill them. And if they fail to pay ransom for any of my victims, I personally kill them and make sure I drink their blood. All my gang members are loyal to me. No one dares question my authority. We are all in the bush.
A zan ji ba daɗi kuma daga wannan na ɗauki alƙawari na daina in.
With glee, Umar and his lieutenant showcased their dexterity in stripping and assembling rifles. He and his gang fabricated this rifle locally.
Ọ̀kan lára àwọn tórí kó yọ nínú ìgbèkùn Umaru ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ ohun tójú rẹ̀ rí. Bó tilẹ̀ jẹ́ pé èdè Haúsá ló sọ, àmọ́ tí wọ́n tú sédè Gẹ̀ẹ́sì, ó jẹ́wọ́ wípé nígbà tí wọ́n jí ẹ̀gbọ́n òun gbé, wọ́n béèrè owó ìtúsílẹ̀, ìyẹn mílíọ̀nù 5 náírà, kó tóó di pé àwọn tú ẹ̀gbọ́n òun tó wà lákọlò wọn sílẹ̀. Ó ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdúnàádúrà àti sísọ lọ sísọ bọ̀ sẹ́yìn láàrin òun àti àwọn ajínigbé náà, ìyẹn ikọ̀ Umaru, wọ́n padà gbà láti gba ẹgbẹ̀rún 350,000 náírà ₦350,000 lọ́wọ́ wọn gẹ́gẹ́ bíi owó ìtúsílẹ̀. Ó ní kíákíá ni àwọn mọ̀lẹ́bí ti ṣa owó náà jọ tí wọ́n sì gbé e fún òun láti gbé e lọ kí wọ́n lè tú ẹ̀gbọ́n rẹ̀ tó wà lákọlò wọn sílẹ̀. Àmọ́ sí ìyàlẹ́nu, ó ní nígbà tí òun gbé owó náà dé ọ̀dọ̀ wọn, Umar gbé òun sórí ọ̀kadà, ó gbé òun lọ pẹ̀lú owó náà lọ́wọ́ lọ síbi tí wọ́n mú ẹ̀gbọ́n òun sí. Ó ní ojú ọ̀nà ni Umar ti ń sọ fóun pé wàyí o, wọ́n ti jí òun náà gbé, kóun tètè pélé béèrè owó ìtúsílẹ̀ mílíọ̀nù 5 náírà kó tóó di pé wọ́n tú òun náà sílẹ̀. Àmọ́ ó ní pẹ̀lú ẹ̀bẹ̀ àti ọ̀rọ̀ àti ìdúnàádúrà, wọ́n padà fi òun sílẹ̀ o. Ó ní bọ́rọ̀ òun náà ṣe jẹ́ tóun fi mórí bọ́ lákọlò wọn ni kò tiẹ̀ yé òun, léyìí tó jẹ́ ohun ìyanu àti ohun tó ṣókùnkùn gidigidi. Umaru fúnra rẹ̀ sọ wípé bí ọ̀rọ̀ arákùnrin náà ṣe jẹ́ tó fi di pé ó mórí bọ́ lákọlò àwọn jẹ́ ohun tó ṣókùnkùn gbáà, nítorí àwọn kì í tú ẹni táwọn bá jí gbé sílẹ̀ lọ́fẹ̀ẹ́ láti máa lọ. Àmọ́ bí wọ́n ṣe tú òun lẹ̀ jẹ́ ìyàlẹ́nu àti kàyéfì tí wọn ò sì gba kọ́bọ̀ tàbí èèpìnì lọ́wọ́ òun.
One of their victims, who was surprisingly released, narrates his ordeal. He asked us to conceal his identity.
Turn, turn, turn.
Daga baya muka daidaita da shi ₦350,000.
They kidnapped my elder brother and demanded a ransom of 5 million naira. I told them I did not have such amount of money, so we negotiated and agreed for 350,000. They told me how to get the money down to them in the bush. When I got there, Omar carried me on a motorcycle, and after an encounter with other gang member, he told me I had been kidnapped. He collected the 350,000 naira, but did not release my brother and demanded 5 million naira to secure my own freedom. I pleaded with him, and miraculously, he released me.
Suka ɗan samu hayaniya tsakaninsu a kaina.
Umar confessed that there are many gangs operating in the bushes from Abuja to Kaduna. Their stock in trade range from armed robbery to kidnapping. The police say the suspects will be charged to court.
Umaru nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí wọ́n fojú òun àti àwọn ẹmẹ̀wà rẹ̀ hàn níwájú àwọn oníròyìn gẹ́gẹ́ bí afurasí ọ̀daràn tọ́wọ́ tẹ̀ sọ wípé ọṣẹ́ tí àwọn bòròró Fúlàní yìí ń ṣe ó lágbára gidi. Káàkiri àwọn ìpínlẹ̀ gbogbo ni wọ́n sì wà tí wọ́n fara ṣoko pamọ́ sí tí wọ́n ti ń ṣiṣẹ́. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, níṣe ni àwọn ikọ̀ ajínigbé yìí máa ń dá àwọn èèyàn lọ́nà, gba owó, jà wọ́n lólè, kó tóó di wípé wọ́n padà di ẹni tí ó ń jí àwọn èèyàn gbé gbowó. Ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn kì í jí èèyàn gbé gbowó, àwọn á kàn dá àwọn èèyàn lọ́nà, gba ohun ìní wọn, owó, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àwọn nǹkan tó bá jẹ́ pàtàkì àti iyebíye tó bá wà lọ́wọ́ wọn, àwọn á sì fi wọ́n lẹ̀ láyọ̀ àtàlàáfíà láti máa lọ. Ṣùgbọ́n nígbà tó yá ni àwọn gbèrò láti máa jí àwọn èèyàn gbé káwọn sì máa béèrè owó ìtúsílẹ̀. Ó ní látìgbà tí àwọn sì ti bẹ̀rẹ̀ sí í jí àwọn èèyàn gbé yìí jẹ́ iṣẹ́ tí kò fi bẹ́ẹ̀ ní àwọn lára. Èyí ló mú kí ọ̀pọ̀ àwọn Fúlàní yìí kí wọ́n sọ iṣẹ́ náà di òwò òòjọ́ tí wọ́n ń ṣe, tí wọ́n sì ń jí àwọn èèyàn gbé. Ṣùgbọ́n Umaru sọ wípé nínú gbogbo àwọn ikọ̀ tó kù, àwọn tó jẹ́ ikọ̀ òun ló fẹ́ẹ́ jẹ́ wípé bí àwọn bá jí èèyàn gbé, àwọn ń fi ẹ̀jẹ̀ wọn ṣe omi mu ni, pàápàá bírú ẹni bẹ́ẹ̀ ò bá rí owó ìtúsílẹ̀ san bọ̀rọ̀, pípa làwọn máa pa á. Bí àwọn bá sì ti pa irú ẹni bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ irú ẹni bẹ́ẹ̀ ni àwọn máa fi ń ṣe omi mu, gẹ́gẹ́ bí ohun tó sọ. Bó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti sọ wípé láìpẹ́ láì jìnnà, lẹ́yìn tí ìwádìí bá parí lórí ìṣẹ̀lẹ̀ náà, àwọn yóò gbé wọn lọ sílé-ẹjọ́ láti lọ́ọ́ gba ìdájọ́ tó tọ́ lórí ẹ̀ṣẹ̀ tí wọ́n hù. Àmọ́ ọ̀pọ̀ àwọn èèyàn ló ń kọminú lórí bí ìjọba bí wọ́n ṣe ń fi ọwọ́ mú ọ̀rọ̀ àwọn ajínigbé. Èrò ọ̀pọ̀lọpọ̀ ni wípé níṣe ni ó yẹ kí wọ́n máa dájọ́ ikú fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ bí wọ́n bá ti mú wọn, pé èyí yóò fòpin sí Àwọn tí wọ́n bá tún ṣì kù lẹ́yìn tí wọ́n ń hùwà ìjínigbé yóò sì dá ìbẹ̀rù sí ọkàn wọn láti dáwọ́ ìwà ibi tí wọ́n ń hù náà dúró. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti gbé àbá kan kalẹ̀ lórí wípé kí wọ́n máa dá ẹjọ́ ikú fún èyíkéyìí ẹni tí wọ́n bá mú pé ó jẹ̀bi ẹ̀sùn ìjínigbé, kí wọ́n dá ẹjọ́ ikú fúnrú ẹni bẹ́ẹ̀, kí ẹni bẹ́ẹ̀ sì kú gẹ́gẹ́ bí ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀. Àmọ́ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ló ti ń sọ wípé bí wọ́n bá gbé òfin náà kalẹ̀, ó ṣeé ṣe kí òfin náà má múnádóko nítorí pé irú òfin yìí ti wà tẹ́lẹ̀, àmọ́ níṣe ni wọn ò ṣàmúlò ẹ̀ látàrí bó ṣe jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ gómìnà láwọn ìpínlẹ̀ gbogbo wọ́n kọ̀ láti buwọ́ lu àṣẹ ilé-ẹjọ́ láti yẹgi fún ọ̀daràn tó bá jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn tàbí tó bá hu ìwà tó lágbára tàbí ọ̀ràn àti ẹ̀sùn tó lagibọ̀tọ̀ wípé ikú lèrè ẹ̀ṣẹ̀ ẹni bẹ́ẹ̀, ṣùgbọ́n tí wọn kì í pa wọ́n. Ọ̀pọ̀ irú wọn ni wọ́n sì wà ní àtìmọ́lé lọ́gbà ẹ̀wọ̀n níbi tí wọ́n wà títí di àkókò yìí, níyẹn àwọn tí wọ́n ti dájọ́ ikú fún wípé wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn àti ọ̀ràn alágbára, àmọ́ tí wọn ò gbẹ̀mí lẹ́nu irú àwọn tí wọ́n dájọ́ ikú náà fún látàrí pé wọn ò buwọ́ lu ìwé àṣẹ láti lọ́ọ́ yẹgi fún wọn. Ojú ìwòye àwọn kan ní wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo láti fòpin sí bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé gbowó yìí ni pé àwọn tí ọwọ́ bá ti tẹ̀ kí wọ́n máa pa wọ́n. Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn sọ wípé níṣe ni kí wọ́n ké sí àwọn tí wọ́n jẹ́ elétò ààbò ọmọ ogun láti ilẹ̀ òkèèrè láti wá kún wọn lọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò tó ti fẹ̀gbẹ́ wọn gànná, pàápàá àwọn ikọ̀ adẹ́yẹmọ́ni tí wọ́n ń fi wá lápè nílẹ̀ Yorùbá. Ẹ láǹfààní láti fi èrò àtojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíjó. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́ bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò Plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ́ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbéyọ́ lọ́tún gbéyọ́ lọ́sì ó gbẹ̀yìn yọ́ o. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane?